Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ kẹwàá nínú oṣù kẹrin. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú ìwé Joṣua orí 11, Joṣua orí 12, Ìhìnrere ti Jòhánù orí 5 láti ẹsẹ̀ 30 títí dé ẹsẹ̀ 47. Lẹ́yìn náà, à á ka orin Dáfídì orí 85. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Joṣua orí 11. Joṣua ṣẹ́gun Jábínì àti àwọn tí wọ́n darapọ̀ mọ́ ọn. Ó sì ṣe, nígbà tí Jábínì ọba Haṣoru gbọ́ nǹkan wọ̀nyí, ó ránṣẹ́ sí Jóbábù ọba Madoni, àti sí ọba Ṣimroni, àti sí ọba Akṣafu, àti sí àwọn ọba tí ń bẹ ní ìhà àríwá, lórí òkè àti ní pẹ̀tẹ́lẹ̀, ní ìhà gúúsù ti Kinnerotu àti ti ilẹ̀ títẹ́jú, àti ní ilẹ̀ òkè Doru ní ìhà ìwọ̀ oòrùn. Àti sí àwọn ará Kenaani ní ìhà ìlà oòrùn àti ní ìhà ìwọ̀ oòrùn, àti àwọn Amori, àti sí àwọn Hiti, àti sí àwọn Perisi, àti sí àwọn Jebusi lórí òkè, àti sí àwọn Hifi nísàlẹ̀ Hermoni ní ilẹ̀ Mispa. Wọ́n sì jáde, àwọn àti gbogbo ogun wọn pẹ̀lú wọn, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, bí iyanrìn tí ń bẹ ní etí òkun fún ọ̀pọ̀, àti ẹṣin àti kẹ̀kẹ́ pípọ̀ pípọ̀. Gbogbo àwọn ọba wọ̀nyí sì péjọpọ̀, wọ́n wá, wọ́n sì dó ṣọ̀kan ní ibi omi Meromu láti fi ìjà fún Israẹli. Olúwa sì wí fún Joṣua pé, Má ṣe bẹ̀rù nítorí wọn, nítorí lí ọ̀la, ní àkókò yìí, èmi ó fi gbogbo wọn tọrẹ níwájú Israẹli ní pípa, ìwọ ó já pàtí ẹṣin wọn, ìwọ ó sì fi iná sun kẹ̀kẹ́ wọn. Bẹ́ẹ̀ ni Joṣua àti gbogbo àwọn ọmọ ogun pẹ̀lú rẹ̀ yọ sí wọn lójijì ní ibi omi Meromu, wọ́n sì kọlù wọ́n. Olúwa sì fi wọ́n lé Israẹli lọ́wọ́, wọ́n sì kọlù wọ́n, wọ́n sì lé wọn títí dé Sidoni ńlá àti títí dé Misrefoti Maimu àti dé àfonífojì Mispa ní ìhà ìlà oòrùn. Wọ́n sì pa wọ́n tó bẹ́ẹ̀ tí kò ku ẹnìkan sílẹ̀ fún wọn. Joṣua sì ṣe sí wọn gẹ́gẹ́ bí Olúwa ti pàṣẹ fún un, ó já pàtí ẹṣin wọn, ó sì fi iná sun kẹ̀kẹ́ wọn. Joṣua sì padà ní àkókò náà, ó sì kó Haṣoru, ó sì fi idà pa ọba rẹ̀, nítorí ní àtijọ́ rí, Haṣoru li olórí gbogbo ilẹ̀ ọba wọ̀n-ọn-nì. Wọ́n sì fi ojú idà pa gbogbo ọkàn tí ń bẹ nínú rẹ̀, wọ́n run wọ́n pátápátá, a kò ku ẹnìkan Tí ń mí sílẹ̀, ó sì fi iná kún Haṣoru. Àti gbogbo ìlú àwọn ọba wọ̀n-ọn-nì, àti gbogbo ọba wọn ni Joṣua kó, ó sì fi ojú idà kọlù wọ́n, ó sì pa wọ́n run pátápátá, gẹ́gẹ́ bí Mose ìránṣẹ́ Olúwa ti paláṣẹ. Ṣùgbọ́n àwọn ìlú tí ó dúró lórí òkè wọn, Israẹli kò sun ọ̀kan nínú wọn, bí kò ṣe Haṣoru nìkan; èyí ni Joṣua fi iná sun. Àti gbogbo ìkógun ìlú wọ̀nyí àti ohun ọ̀sìn ni àwọn ọmọ Israẹli kó fún ara wọn, ṣùgbọ́n gbogbo àwọn ọkùnrin ni wọ́n fi ojú kọlù títí wọ́n fi pa wọ́n run, wọn kò ku ẹnìkan sílẹ̀ tí ń mí. Gẹ́gẹ́ bí Olúwa ti pàṣẹ fún Mose ìránṣẹ́ rẹ̀, bẹ́ẹ̀ ni Mose pàṣẹ fún Joṣua, bẹ́ẹ̀ ni Joṣua sì ṣe; òun kò ku ohun kan sílẹ̀ nínú gbogbo ohun tí Olúwa paláṣẹ fún Mose. Àwọn ilẹ̀ tí Joṣua gbà. Bẹ́ẹ̀ ni Joṣua gba gbogbo ilẹ̀ náà, ilẹ̀ òkè, àti gbogbo ilẹ̀ gúúsù, àti gbogbo ilẹ̀ Goṣeni, àti ilẹ̀ títẹ́jú, àti pẹ̀tẹ́lẹ̀, àti ilẹ̀ òkè Israẹli, àti ilẹ̀ títẹ́jú rẹ̀. Láti òkè Halaki lọ, tí ó lọ sókè Seiri, àní dé Baali-Gadi ní àfonífojì Lebanoni, nísàlẹ̀ òkè Hermoni, àti gbogbo àwọn ọba wọn li ó kó, ó sì kọlù wọ́n, ó sì pa wọ́n. Joṣua sì bá gbogbo àwọn ọba wọ̀n-ọn-nì jagun lí ọjọ́ pípọ̀. Kò sí ìlú kan tí ó bá àwọn ọmọ Israẹli ṣọ̀rẹ́ bí kò ṣe àwọn Hifi, àwọn ará ìlú Gibeoni; gbogbo wọn ni wọ́n fi ogun gbà. Nítorí láti ọ̀dọ̀ Olúwa li a ti mú ọkàn wọn le, kí wọn kí ó lè jáde ogun tọ Israẹli wá, kí ó lè pa wọ́n run pátápátá, kí wọn kí ó má sì ṣe rí ojúrere, ṣùgbọ́n kí ó lè pa wọ́n run, gẹ́gẹ́ bí Olúwa ti pàṣẹ fún Mose. Ní àkókò náà ni Joṣua wá, tí ó sì ké àwọn ọmọ Anaki kúrò ní ilẹ̀ òkè, kúrò ní Hebroni, kúrò ní Debiri, kúrò ní Anabu, àti kúrò ní gbogbo ilẹ̀ òkè Juda, àti kúrò ní gbogbo ilẹ̀ òkè Israẹli. Joṣua run wọ́n pátápátá pẹ̀lú ìlú wọn. Kò ku ẹnìkan nínú àwọn ọmọ Anaki ní ilẹ̀ àwọn ọmọ Israẹli, bí kò ṣe ní Gasa, ní Gati àti ní Aṣdodu ni wọ́n kù sí. Bẹ́ẹ̀ ni Joṣua gba gbogbo ilẹ̀ náà, gẹ́gẹ́ bí ohun gbogbo tí Olúwa ti wí fún Mose. Joṣua sì fi í fún Israẹli ní ilẹ̀ ìní gẹ́gẹ́ bí ìpín wọn nípa ẹ̀yà wọn, Ilẹ̀ náà sì sinmi lọ́wọ́ ogun. Joṣua orí 12. Àwọn ọba tí Mósè ṣẹ́gun. Ǹjẹ́ wọ̀nyí ni àwọn ọba ilẹ̀ náà tí àwọn ọmọ Israẹli pa tí wọ́n sì gba ilẹ̀ wọn ní apá kejì Jordani ní ìhà ìlà-oòrùn, láti odò Arnoni lọ títí dé òkè Hermoni àti gbogbo pẹ̀tẹ́lẹ̀ ní ìhà ìlà-oòrùn. Sihoni ọba Amori, tí ń gbé Heṣboni, tí ó sì jọba láti Aroeri tí ń bẹ létí odò Arnoni, àti ìlú tí ó wà láàrín àfonífojì náà, àti ààbọ̀ Gileadi, àní títí dé odò Jabboku, agbègbè àwọn ọmọ Ammoni. Àti ní pẹ̀tẹ́lẹ̀ lọ dé òkun Kinnerotu ní ìhà ìlà-oòrùn, àti títí dé òkun pẹ̀tẹ́lẹ̀, àní Òkun Iyọ̀, ní ìhà ìlà-oòrùn lí ọ̀nà Beti-Jeṣimotu, àti láti gúúsù lọ nísàlẹ̀ ẹsẹ̀ òkè Pisga. Àti agbègbè Ogu ọba Baṣani, ọ̀kan nínú àwọn tí ó kù nínú àwọn Refaimu, ẹni tí ń gbé Aṣtarotu àti Edrei. Ó sì jọba ní òkè Hermoni àti ní Saleka àti ní gbogbo Baṣani, títí ó fi dé agbègbè àwọn Geṣuri àti àwọn Maakati àti ààbọ̀ Gileadi, ààlà Sihoni ọba Heṣboni. Mose ìránṣẹ́ Olúwa àti àwọn ọmọ Israẹli kọlù wọ́n, Mose ìránṣẹ́ Olúwa sì fi í fún àwọn ọmọ Reubeni ní ilẹ̀ ìní, àti fún àwọn ọmọ Gadi, àti fún ààbọ̀ ẹ̀yà Manase. Àwọn ọba tí Joṣua ṣẹ́gun. Wọ̀nyí li àwọn ọba ilẹ̀ náà tí Joṣua àti àwọn ọmọ Israẹli pa ní apá ìhín Jordani ní ìwọ̀-oòrùn, láti Baali-Gadi ní àfonífojì Lebanoni, àní títí dé òkè Halaki, ní ọ̀nà òkè Seiri, tí Joṣua fi fún àwọn ẹ̀yà Israẹli ní ilẹ̀ ìní gẹ́gẹ́ bí ìpín wọn. Ní ilẹ̀ òkè, àti ní ilẹ̀ títẹ́jú, àti ní pẹ̀tẹ́lẹ̀, àti ní ẹsẹ̀ òkè, àti ní aginjù, àti ní gúúsù, àwọn Hiti, àwọn Amori, àti àwọn ará Kenaani, àwọn Perisi, àwọn Hifi, àti àwọn Jebusi. Ọba Jeriko, ọ̀kan. Ọba Ai tí ó wà lẹ́bàá Beti-Eli, ọ̀kan. Ọba Jerusalẹmu, ọ̀kan. Ọba Hebroni, ọ̀kan. Ọba Jarmutu, ọ̀kan. Ọba Lakiṣi, ọ̀kan. Ọba Egloni, ọ̀kan.
Ọba Geseri, ọ̀kan. Ọba Debiri, ọ̀kan. Ọba Gederi, ọ̀kan. Ọba Horma, ọ̀kan. Ọba Aradi, ọ̀kan. Ọba Libna, ọ̀kan. Ọba Adullamu, ọ̀kan. Ọba Makkeda, ọ̀kan. Ọba Betieli, ọ̀kan. Ọba Tapua, ọ̀kan. Ọba Heferi, ọ̀kan. Ọba Afeki, ọ̀kan. Ọba Laṣaroni, ọ̀kan. Ọba Madoni, ọ̀kan. Ọba Haṣoru, ọ̀kan. Ọba Ṣimroni Meroni, ọ̀kan. Ọba Akṣafu, ọ̀kan. Ọba Taanaki, ọ̀kan. Ọba Megido, ọ̀kan. Ọba Kedeṣi, ọ̀kan. Ọba Jokneamu ti Karmeli, ọ̀kan. Ọba Doru lí òkè Doru, ọ̀kan. Ọba àwọn orílẹ̀-èdè Gilgali, ọ̀kan. Ọba Tirsa, ọ̀kan. Gbogbo àwọn ọba náà jẹ́ 31. Ìhìnrere ti Jòhánù orí 5 láti ẹsẹ̀ 30. Èmi kò lè ṣe ohun kan fún ara mi; bí mo ti ń gbọ́, mò ń dájọ́, òdodo sì ni ìdájọ́ mi, nítorí èmi kò wá ìfẹ́ ti èmi tìkára mi, bí kò ṣe ìfẹ́ ti ẹni tí ó rán mi. Bí èmi bá ń jẹ́rìí ara mi, ẹ̀rí mi kì í ṣe òtítọ́. Ẹlòmíràn li ẹni tí ń jẹ́rìí mi, èmi sì mọ̀ pé òtítọ́ li ẹ̀rí mi tí ó jẹ́. Ẹ̀yin ti ránṣẹ́ lọ sọ́dọ̀ Jòhánù, òun sì ti jẹ́rìí sí òtítọ́. Ṣùgbọ́n èmi kò gba ẹ̀rí lọ́dọ̀ ènìyàn, ṣùgbọ́n nǹkan wọ̀nyí li èmi ń sọ kí ẹ̀yin kí ó lè là. Òun ni fìtílà tí ó ń jó, tí ó sì ń tànmọ́lẹ̀, ẹ̀yin sì fẹ́ fún sáà kan láti máa yọ̀ nínú ìmọ́lẹ̀ rẹ̀. Ṣùgbọ́n èmi ní ẹ̀rí tí ó pọ̀ ju ti Jòhánù lọ, nítorí iṣẹ́ tí Baba ti fi fún mi láti ṣe parí, iṣẹ́ náà pàápàá tí èmi ń ṣe ní ń jẹ́rìí mi pé Baba li ó rán mi. Àti Baba tí ó rán mi ti jẹ́rìí mi. Ẹ̀yin kò gbọ́ ohùn rẹ̀ nígbà kan rí, bẹ́ẹ̀ li ẹ kò rí àwọ̀ rẹ̀. Ẹ kò sì ní ọ̀rọ̀ rẹ̀ láti máa gbé inú yín, nítorí ẹni tí ó rán òun li ẹ̀yin kò gbàgbọ́. Ẹ̀yin ń wá inú ìwé mímọ́, nítorí ẹ̀yin rò pé nínú wọn li ẹ̀yin ó ní ìyè tí kò nípẹ̀kun. Wọ̀nyí sì li àwọn tí ń jẹ́rìí mi. Ẹ̀yin kò sì fẹ́ láti wá sọ́dọ̀ mi, kí ẹ̀yin kí ó lè ní ìyè. Èmi kò gba ògo lọ́dọ̀ ènìyàn, ṣùgbọ́n èmi mọ̀ yín pé ẹ̀yin tìkára yín kò ní ìfẹ́ Ọlọ́run nínú yín.
Èmi wá lí orúkọ Baba mi, ẹ̀yin kò sì gbà mí; bí ẹlòmíràn bá wá lí orúkọ ara rẹ̀, òun li ẹ̀yin ó gbà. Ẹ̀yin ó ti ṣe lè gbàgbọ́, ẹ̀yin tí ń gba ògo lọ́dọ̀ ara yín, tí kò wá ògo tí ó ti ọ̀dọ̀ Ọlọ́run nìkan wá? Ẹ má ṣe rò pé èmi ó fi yín sùn lọ́dọ̀ Baba. Ẹni tí ń fi yín sùn wà, àní Mósè, ẹni tí ẹ̀yin gbẹ́kẹ̀lé. Nítorí pé ẹ̀yin ìbá gba Mósè gbọ́, ẹ̀yin ìbá gbà mí gbọ́, nítorí ó kọ ìwé nípa ti èmi. Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá gba ìwé rẹ̀ gbọ́, ẹ̀yin ó ṣe ti gba ọ̀rọ̀ mi gbọ́? Orin Dáfídì orí 85. Àdúrà ire orílẹ̀-èdè. Olúwa, ìwọ tí ń ṣe ojúrere sí ilẹ̀ rẹ, ìwọ ti mú ìgbèkùn Jákọ́bù padà bọ̀. Ìwọ ti dárí àìṣedéédéé àwọn ènìyàn rẹ jì, ìwọ ti bo gbogbo ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀. Ìwọ ti mú gbogbo ìbínú rẹ kúrò, ìwọ ti yípadà kúrò nínú gbígbóná ìbínú rẹ. Yí wa padà, Ọlọ́run ìgbàlà wa, kí o sì mú ìbínú rẹ sí wa kí ó dá. Ìwọ ó bínú sí wa títí láé? Ìwọ ó fa ìbínú rẹ jáde láti ìrandíran? Ìwọ kì yóò tún mú wa sọjí, kí àwọn ènìyàn rẹ kí ó máa yọ̀ nínú rẹ. Olúwa, fi àánú rẹ hàn fún wa, kí o sì fún wa ní ìgbàlà rẹ. Èmi ó gbọ́ bí Ọlọ́run Olúwa yóò ti wí, nítorí tí yóò sọ àlàáfíà sí àwọn ènìyàn rẹ̀ àti sí àwọn ènìyàn mímọ́ rẹ̀, ṣùgbọ́n kí wọn kí ó má tún padà sí wèrè. Nítòótọ́ ìgbàlà rẹ súnmọ́ àwọn tí ó bẹ̀rù rẹ, kí ògo kí ó lè máa gbé ilẹ̀ wa. Àánú àti òtítọ́ pàdéra, òdodo àti àlàáfíà ti fi ẹnu kò ara wọn lí ẹnu. Òtítọ́ yóò rú jáde láti ilẹ̀ wá, òdodo yóò sì bojú wo ilẹ̀ láti ọ̀run wá. Nítòótọ́ Olúwa yóò fúnni ní èyí tí ó dára, ilẹ̀ wa yóò sì máa mú àsúnkún rẹ̀ wá. Òdodo yóò ṣáájú rẹ̀, yóò sì fi ipasẹ̀ rẹ̀ ṣe ọ̀nà. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.